Tí ò bá jẹ́ pé ayé ti di ayé ọ̀làjú, ibi táyé dé, wọ́n á ti kí bàbá Mohbad mọ́lẹ̀, wọ́n á ti pò nínú pọ̀, yóò ti dé ọ̀dọ̀ ọba àbọ̀dọ̀ baálẹ̀. Yóò ti dọ́dọ̀ baálẹ̀, yóò ti dọ́dọ̀ ọba pé wá wí tẹnu ẹ. Tí wọn Yorùbá bá sì ti pè èèyàn sọ́dọ̀ ọba àbọ̀dọ̀ baálẹ̀ pé wá wí tẹnu ẹ, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé kí sọ̀rọ̀ tá à ń sọ yìí lásán. Yóò ti ní nǹkan míì tí wọn ó fi wádìí pé ṣé ò lọ́wọ́ nù kínní ìṣá.
Ìbúra ó tẹ̀lé.
Náà mo ń sọ yìí, record yìí nìsín, ẹ dákun, kí ni bàbá Mohbad fẹ́ mú jáde ńbẹ̀ o? Torí tòmí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, ẹni bá kówó ra rú record yìí, ó ń tọrọ nǹkan tó ṣe ẹlẹ̀ sí Mohbad, ó ń tọrọ ẹ̀ fáwọn ọmọ ẹ̀ ni.
Olódùmarè.
Yes.
Pé kí ẹ fẹ́ máa gbọ́rú ẹ̀ fún.
Ṣé tó bá téèyàn bá ra record yìí nísìnyí, ṣé kó lè máa jó o ni nítorí pé ijó ń gbọ̀n, àbí kó lè gbọ́ ọ̀rọ̀ tó wà náà, àbí kó lè gbọ́ ẹ̀kẹ́kọ̀ọ́ ńbẹ̀, àbí kí ló fẹ́ mú jáde? Ẹ dákun, ẹ gbà mí. Ṣé rí àwọn ọ̀rọ̀ kan wà tó máa ń rùn létí? Ọmọ kú, ọwọ́ akólù okójó, wọ́n lè máa ṣe é nínú ẹ̀yà mi o, ṣùgbọ́n tó bá jẹ́ ẹ̀yà Yorùbá,
Àwa yìí ṣe bẹ́ẹ̀.
Èmi ò gbọ́ nítàn o. Ṣé inú ìbò wọn ti rí yẹn nínú àṣà Yorùbá?
Kí bàbá ọmọ lòun.
Ẹ òun ṣèrántí ikú ọmọ òun nínú ìwé ìròyìn tó wá lọ sanwó. Ṣé kí wọ́n lè mọ̀ pé ó fẹ́ràn ọmọ yẹn ni, àbí kí wọ́n lè mọ̀ pé òun ló bí? Ẹ lọ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ orin Yorùbá, fújì ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, jùjú ni o, ewì ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ rí i pé ẹni tó dàgbà gan tó kú, tí wọ́n bá máa kọrin ẹ̀, bí orin arò ló máa jẹ́.
Bẹ́ẹ̀ ni, mo rántí ìkan. Ikú bọ́ìsì àtọmọ wẹ́wẹ́ kí a mọ́ rí Àmì àṣẹ.
Ká mọ́ rí mọ́. Àmì àṣẹ.
Ó lẹ́nìkan tí ń kọrin kì tó kú.
Bẹ́ẹ̀ ni.
Ìjàmbá ọkọ̀ ló pa ẹni wọn.
Ìjàmbá ọkọ̀. Ẹ lọ gbọ́ Òbí Ọ̀kẹ́ Àmínú. Ìyàtọ̀ wà ní orin ìgbéyàwó àtorin òkú. Orin òkú tá à ń wí yìí, ǹjẹ́ mọ̀ pé ó tún pín sí méjì? Orin òkú, Orin ìdágbére ńlọkú ọ̀fọ̀.
Òkú ọ̀fọ̀.
Ṣó ti yé sí? Láwọn tí wọ́n pa á, ó lè jẹ́ ọjọ́ orí ẹ̀kọ́ ni ó fi jẹ́ orin ìdágbére, ó lè jẹ́ nípa iṣẹ́ àti ìwúlò ẹ̀.
Tó ti ṣe.
Nígbà tàbíọ́lá kú, ẹ olórin wo ló kọrin ní ìkọrin pé ó yẹ ẹjẹ́ àjò tó fi kí Abíọ́lá, tó fi sọ̀rọ̀ nípa kú Abíọ́lá?
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Nílẹ̀ Yorùbá, bójú bá ń ṣepin, àáyọpin ojú àáfihàn ojú ni. Ṣé ẹ ráṣọ tó bá ń bá alágbàfọ̀ ṣọ̀tá, irú aṣọ bẹ́ẹ̀ inú lẹ̀ ní í dà.
Àwọn ètò wa níkànnì Yorùbá Gidi TV ó wà fún kíkọ́ ọgbọ́n. Bá a bá ṣèyí ṣèyẹn, mú tiẹ̀ ń bẹ̀ kó sì ṣàmúlò ẹ̀. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ẹ káàbọ̀ síkànnì Yorùbá Gidi TV níbi agbémúrágbàtà rágbámúràgbàtà ràgbàmúgbà àgbánu gba igbá fífún gba àgbà tí ń bẹ́ ń digi ìgbà kí gba àgbà ó lè mọ mú gba àgbà jẹ́nu gba igbá ní igba ìgbà níta gbangba toríta gbangba làátà gbangba tagbára tagbára sì làgbàrá fagbára agbára rẹ̀ gbàtà lágbára. Ǹjẹ́ lónìí mo fìbà fún Elédùmarè, mo fìbà fún ìgbà àgbàlagbà tó kún fún àgbà àràgbá agbára gbàǹgbà tẹ́gbà gbèjì àgbà kan ò kàn lè fàyà gbàǹgbàǹgbà nígbàkúùgbà. Ọlákúnlé Fásùgbà ń lèmi jẹ́, Bàmí Àṣàmú Akínrìndé ń bẹ pẹ̀lú mi.
Ẹ ṣé olóòtú, ẹ kú iṣẹ́ o.
Ẹ̀yin gẹ́gẹ́ bí òǹwòye àwùjọ, ọ̀rọ̀ kan ń bọ̀rọ̀ bọ̀.
Ẹ jẹ́ ń gbọ́.
Wọ́n ń pé ṣó dáa bẹ́ẹ̀ àbí ò dáa?
Ńgbà bá gbọ́.
Àwọn kan lójú òrírú èyí rí o, àwọn kan sì pé kò sí tí ò ṣẹlẹ̀ rí. Ẹ kọ́kọ́ bá ń káwọn èèyàn wa tí ń wà káàkiri.
Tó gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí yín, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ tún káàbọ̀ sórí ètò àti ìkànnì tí a wà yìí, ìyẹn ìkànnì Ọmọlúàbí. Ẹ̀yin náà mọ̀ wípé àì bá wọn hìrà tí ò bá lọ́mọ nú. Gbogbo ohun tẹ́ ẹ bá sì gbọ́ níbí, ẹ mọ̀ pé ògidì ni. Àṣàmú Akínrìndé, ọmọ ojú oró àyànfẹ́, aníhun tọ́lọ́run òní, king of boys and girls, èmi náà ni, wọn ò ní fẹ́ lómi ṣe mí.
Kí alẹ́ Ọlọ́run òní.
Ẹ ṣé. À ó pọ̀, ètò kan láàfin yẹn ṣe láàyè ọ̀tọ̀.
Ó dáa, mọ̀ ń bọ̀ ń bẹ̀. Tó ọmọkùnrin kan, Ìmọ́lẹ̀ Mohbad lọ̀pọ̀ èèyàn mọ̀ ọ́n sí.
Ni wọ́n mọ̀ ọ́ sí.
Ìlérí Olúwa. Ìlérí Olúwa ti lọ, ó pọ̀pọ̀ èèyàn lẹ́kún, ó mú ọ̀pọ̀lọpọ̀ lótùútù. Títí dòní, bí ọ̀pọ̀lọpọ̀ míì bá tún rántí Mohbad, òtútù á sì mú wọn. Lẹ́nu bí ijọ́ mélòó kan báyìí ní rẹ́kọ̀dù orin tuntun kan ló gbòde kan. Mo kàn déédéé bẹ̀rẹ̀ sí gbọ́ lù, mo sì ń gbóhùn. Ǹjẹ́ ta ló lóhùn tá à ń gbọ́ yìí? Wọ́n ní bàbá Mohbad ló tẹnuborin.
Ohun kan ṣoṣo tí mo fi lè máa rántí rẹ̀ náà lórí. Ọmọ OPP ó pọ̀ pa.
Ó ṣe tribute to Mohbad. Mo ní ẹ̀dùn ọkàn ní ká pè é àbí láti fi ẹ̀bùn ẹni hàn. Mo tún wá wò pé well, oríṣi ọ̀nà ni Èdùmàrè máa ń gbà gbé ògo ẹni yọ làwọn kan ń sọ. Ló jẹ́ ní kí n pè yín kí n bi yín léèrè gẹ́gẹ́ bí òǹwòye àwùjọ. Bàbá Mohbad ṣe tribute fọ́mọ ẹ̀. Kí ni tó tiẹ̀ kọ́kọ́ wá sí yín lọ́kàn nígbà tẹ́yìn ń gbọ́?
Ah, nǹkan tó kọ́kọ́ wá sí mi lọ́kàn náà ni pé ṣé bàbá yìí ṣá ṣóun ló bí Mohbad? Béèrè àkọ́kọ́ tó wá, ṣé kìí ṣe pé wọ́n gbé oyún ẹ̀ lọ bá a tóun fúnra ẹ̀ fi ṣe àṣírí láàrin òun àti ìyá Mohbad, ṣùgbọ́n tí gbogbo èèyàn mọ̀ kan sí bàbá, tóun fúnra rẹ̀ sì mọ̀ pé kì í ṣe ọmọ bíbí inú òun? Nǹkan tó kọ́ wá sọ́kàn mi nìyẹn pé kò yé mi tààrà. Tó bá sì jẹ́ pé òun ló bí, tó sì mọ̀ pé òun lòun bí, ṣé jò ò lọ́wọ́ nú, ṣóun gan ò lọ́wọ́ nú ikú ọmọ ẹ̀? Gbogbo àwọn béèrè oríṣiríṣi tó ń wá sọ́kàn mi nìyẹn.
Ṣé rò pé ẹ̀dùn ọkàn yẹn ló mú un débẹ̀ tó fi wò pé àbí kò ń kọrin kí ọmọ yìí, kó ń ṣe ṣíbùtù, kó ń lè mọ fi rántí ẹ̀, toró sọnù orin yẹn ó lòun fẹ́ mọ fi rántí ẹ̀ náà ni.
Ai, olóòtú, Ọlọ́run má fi náà mọ́jú wa.
Àmín o, àmín o.
Ọlọ́run má fi náà mọ́jú gbogbo abiyamọ ayé.
Àmín, àmín, àmín.
Ọ̀rọ̀ burúkú gbáà ni.
Má ṣe o.
Èèyàn kódà kọ́mọ òun ti dàgbà, ká máa sọ kọ́mọ ti pé 90, 90, bí ìyá àti bàbá ẹ̀ bá ṣì ń bẹ láyé, Kò lè gbàdúrà kóun ṣáájú bàbá àtìyá òun kú. Bàbá àtìyá ẹ̀ náà ò lè gbàdúrà pé kó ṣáájú òun kú. Ẹ àbí ńgbà tọ́mọ bá ti pé 90, 90 years, ẹ ti mọ iye ọdún tí bàbá àtìyá ó ti dé, wọn ó ti lé ní 100. Ṣùgbọ́n síbẹ̀ wọn ò lè gbàdúrà kó ṣáájú àwọn kú. Tó bá fi síwájú òbí yẹn kú, ọ̀fọ̀ ńlá ni.
Bàbá mi Ìyá mi gan ilé lóṣù 3 mọ́ láyé tó lọ.
lọ́jọ́ orí ẹ̀ yẹn. Iná ni mò ń sọ yìí. Ká tó wá sọ pé ọmọ ọdún 27 kan ni, 27, ó wá kú.
Ó fò ṣánlẹ̀.
Àwọ̀ oríṣiríṣi wá so mọ́ bàbá yìí. Ẹ má gbàgbé pé láti gbàrà tó ti kú náà lọ́rọ̀ ò ti kú lórí bàbá yìí o.
Kì í ṣe kó síìkì kú o.
Kò sí ìkìkú o. Àwọn kan sọ ọ́ débi wípé kèétí ìkú gan tí wọ́n fi rì í bọnú pósí bí wọ́n ṣẹ́ bí nǹkan nǹkan pé inú pósí ló ti ṣẹ̀ṣẹ̀ kú. Àwọn kan sọ bẹ́ẹ̀ o.
Bí èrò àwọn kan ńgbò jẹ́ pé ńgbà yóò lò lọ bí ijọ́ 7 wọ́n tún wú òkú, wọ́n bẹ́ jẹ́ rògbòlógbò.
Ẹ̀hẹ́. Tó bá sì jẹ́ pé ó ti kú ní ìtara náà délé ayé ìyá tirẹ̀ ni ó ti kú o. Béèyàn bá ti kú, ẹ̀jẹ̀ ara ẹ̀ ò gbẹ ni o.
Wọ́n ní yóò tiẹ̀ di dúdú ni ẹlẹ́lòmíì
Iná là ń sọ yìí. Ẹ̀yìn yẹn ló túmọ̀ sí pé ẹ̀jẹ̀ yẹn gbẹ, kì í ṣe pé kò ní sí lára ẹ̀ mọ́, ṣùgbọ́n ẹ̀jẹ̀ yẹn á ti ẹni bá ti rí òkú rí, ẹ ti rí i pé bó ti hun kí ẹni tó kú yẹn kó mọ́ra tó, tó bá ti pé dípò kú, láàárín wákàtí díẹ̀ tó kú, ẹ rí i pé àwọ̀ ara ẹ̀ á yí padà.
A máa dúdú.
A máa dúdú.
Òótọ́ ni.
Bẹ́ẹ̀ náà lẹ̀jẹ̀ tó wà ní ara ẹ̀ yẹn ló máa yí padà, gbogbo nǹkan ara ẹ̀ á yí padà. Bẹ́ẹ̀ bá rojú ojú wa là ń wò kòrókòró yìí, tẹ́ ẹ bá rí ojú ẹ̀ ńgbà yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ ẹni kú adíjú ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá fọwọ́ sí ojú ẹ̀, ẹ rí i pé funfun gbò tójú máa ní kọ́ ló ní. Ẹ rí i pé kéèyàn má tiẹ̀ mọ̀ tó mọ̀ pé èèyàn kú, béèyàn bá ti ríru ojú yóò mọ̀ pé ojú eléyìí ò irọ́, kò dàbí ojú tó kù.
Kì í ṣe tójú àlàyé mọ́.
Tá a wá ń sọ̀rọ̀ pé lẹ́yìn bí ọ̀sẹ̀ kan kan ní àbọ̀sẹ̀ mélòó, wọ́n tó hú òkú ẹ̀, wọ́n sì rí ẹ̀jẹ̀ titun.
Ẹ̀jẹ̀ tútù lògbólògbó.
Ó yé Ọlọ́run.
Kò yé èèyàn.
Ó yé àwọn èèyàn kan.
Ah, ok.
Gbogbo èèyàn kan ló yé ni.
Ó yé ní tó yé.
Ó yé àwọn tó yé. Ṣùgbọ́n gbogbo wa kọ́ ló yé. Ńlá fi sọ pé ṣùgbọ́n ó yé Ọlọ́run ju àwa lọ.
Jọ wa lọ.
Nítorí pé mo gbé e sọ́tún, mo gbé e sótún, mi tí ẹ̀ rí bí màá gbé e sí ńgbà mo gbọ́. Ení ṣégbà Mohbad wà láyé ní bàbá yìí ti jẹ́ ọ̀gá akọrin ló jẹ́ ni, àbí ó ti lẹ́gbẹ́ akọrin?
Wọ́n ní bàbá náà máa kọrin.
Mò ń bọ̀ o. Nígbà tí Mohbad wà láyé, kò rọ́mọ ẹ̀ pé póun fẹ́ kọrin.
Kán jọ ṣe kọ́ńbò.
Kí wọ́n jọ ṣe kòlábò Tàbí kọ́mọ tiẹ̀ kò wó lẹ̀ pé ó yá, Ẹ máa kọrin ìṣó.
Kòlábò. Bá mi ẹ̀ kọrin.
Kò rí yẹn ṣe o. Kò rẹ́gbẹ́ akọrin kójọ tí gbogbo èèyàn mọ̀ pé ah, bàbá ń kọrin, ọmọ ń kọrin, tó jẹ́ kó jẹ́ iyì àti ayọ̀. Ṣùgbọ́n ń gbọ́ ọmọ kú tán tá wuyewuye oríṣiríṣi lọmọ rò pé lórí ẹ̀ náà wọ́n wà ní ẹjọ́ pàápàá tí wọ́n sì ń fà á lọ́wọ́ yìí náà. Ó gbogbo ọ̀rọ̀ tí ò yẹ ká gbọ́ lẹ́ni ẹni tá a lè sọ pé à ó ṣe pàdánù ọmọ, ọmọ ológo.
Má ṣe o.
Ẹ́ bẹ́ẹ̀ yẹn bá bímọ 10, kò túmọ̀ sí gbogbo pé gbogbo mẹ́wẹ̀ẹ̀wá ní ológo. Ṣùgbọ́n ẹyọ kan tó bá ní ògo, òun ni ó dàbí ìgbà tí àwọn òbí yẹn òbí ọmọ mi mọ̀.
Gbogbo wọn tiẹ̀ lé lógo, ògo kan ó tayọ.
Iná ni. Ṣùgbọ́n àwa ń sọ wípé ọmọ yẹn kú, gbogbo ọ̀nà tóun kó bá kú, ó yé Ọlọ́run bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ó dẹ̀ yé àwọn èèyàn kan. Ó wá ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀. Mo rò pé tó bá yẹ pé gbogbo ọ̀rọ̀ tí bàbá ẹ̀ yìí ti sọ làbá ń kó ọ ṣe àkójọpọ̀ ẹ̀, ó mà ti kúnlẹ̀ lẹ́nu ẹni ọmọ ẹ̀ kú lẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá èèyàn tèmi mọ̀, ẹni tọ́kọ ẹ̀ kú gan, even kí wọ́n ti jọ dàgbà, bẹ́ẹ̀ bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kò ní rọ́rọ̀ sọ. Ẹni ìyàwó ẹ̀ kú kí wọ́n ti dàgbà, bẹ́ẹ̀ bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kò ní rọ́rọ̀ sọ.
Ṣe ni ó sorí kọ́.
Ká wá sọ pé ẹni tí ọmọ ẹ̀ kú, òun ló wá ń rí gbá, òun ló ń ráwo, òun ló ń sọ iye tó ti fóun, òun ló ń sọ iye tóun ti rí gbà lọ́wọ́ ẹ̀, òun ló ń sọ pé kò tọ́jú òun. Ha! Kò yé mi o.
Torí mo gbé sọ́tún, mo gbé sósì. Àwa níyẹn o, ìyẹn o, gbogbo èyí tó ti ń bọ̀ tẹ́lẹ̀ kékeré ńlá wa tẹ̀lé pẹ̀tọ́ èyí tó kàn náà ni kí òun ṣe rẹ́kọ̀dù. Nígbà tó mọ̀ pé òun ó jẹ́ Sunny Adé Àbẹ́bí Nísà Òbí, kí ló dé tí ò ti máa ṣe yẹn látẹ̀yìn? Wọ́n sá ní òwò yìí fún òwò lọ́rùn. Mo mọ̀ pé tó bá ti ń ṣe ńgbà tí ọmọ ẹ̀ wà láyé, ọmọ ẹ̀ á tún kí n lọ́wọ́, á tì í lẹ́yìn ni.
Ó lòun ló mọ́ compose fún ọmọ ẹ̀.
Bó bá jẹ́ òun ló ń compose fún, kó sọ ìdí rẹ́kọ̀dù tó ṣe. Tó bá lè fún mi ní ìdí pàtàkì kan pé tóun fi ní láti ṣe.
Ó ní kò ń lè máa rántí ẹ̀.
Ok.
Ṣé ẹ ti gbórin ọ̀hún?
Ọlọ́run ò ní jẹ́ ń gbọ́.
Ó ń play ẹ̀ fún yín.
Èmi ò tiẹ̀ ní fẹ́ gbọ́, ṣùgbọ́n lórí ètò táwọn, nítorí pé àwa lórí ètò, á play ẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ ni, àbí kákọ́ play ẹ̀ náà.
Ẹ jọ̀ọ́ má bínú.
Ẹni rẹ̀ mi ṣe légbè lẹ́yìn ẹni rẹ̀. Ará àti ọ̀rẹ́ mi ṣe légbè lẹ́yìn ẹni rẹ̀. Gbogbo ẹbí pátápátá. Láti ilẹ̀ yìí lókè òkun wọn mi ṣe légbè lẹ́yìn rẹ̀ o. Wo Ọládìméjì. Ohun kan ṣoṣo tí mo fi lè máa rántí rẹ̀ náà lórí. Ọmọ OPP ó pọ̀ pa. OPD ó pọ̀ gan-an. Ọmọ fún wọn ní pressure. Ọládìméjì ọmọ alọ́ba. Ọmọ múmalù sọdún ìgbàgbọ́. Ọmọ sáré ẹja mẹ́sẹ̀ kéde o. Ọmọ ẹlẹ́dẹ̀ dídùn lálámọ̀lò. Bó o délé kó kílé. Bó o lọ ọ̀nà kó béèrè wò. Màmá kọ́lé onímọ̀ gbọdọ̀run.
Wọ́n ní bó bá dọ́nà kó béèrè wò. Ọjà bó ti jẹ́ bàbá orin nù ẹja pọ̀ sí ẹ̀.
Ẹ ṣe rí, ẹ jẹ́ kí n kọ́kọ́.
Ẹ kó ti sọ ìdí.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́, ṣùgbọ́n ẹ jẹ́ tí ẹ̀kọ́ sọ gbólóhùn kan nínú orin yẹn níwọ̀n báyìí tí mo gbọ́ yẹn, mo fẹ́ fa àwọn Yorùbá kan yọ ńbẹ̀. Ó ní bó o délé òkílé, bó o dọ́nà ò béèrè, àbí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Ta ló ń sọ bẹ́ẹ̀? Ta ni wọ́n ń sọ fún?
Bó o bá délé òkílé. Àwọn ọmọ olóòkú máa ń sọ fún òkú wọn.
Fún bàbá àbí ìyá tó dolóògbé.
Bẹ́ẹ̀ bí Tàbẹ́gbọ́n.
Kò mú nílẹ̀ Yorùbá kọ́ nìyẹn. Àfi tá a bá ń sọ̀rọ̀, ṣe mọ̀ pé àwọn ẹ̀gbọ́n kan wà tó tó yàn bí lọ́mọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀hìn mi ìdè sọ tó bá jẹ́rú yẹn. Ṣùgbọ́n àwọn tó wà fún, ẹ rí i pé ibi náà ni wọ́n ṣe máa ń pè é ní àìsùn ìdágbére. Àìsùn ìdágbére fún òkú ni.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Nílẹ̀ tí lè gbọ́ gbólóhùn bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé àgbàlagbà ní Yorùbá ń lo gbólóhùn yẹn fún. Ẹ wá gbọ́ gbólóhùn yẹn ni bàbá wa ń lò fọ́mọ.
Bó bá délé òkílé.
Ẹ má gbàgbé o pé Yorùbá ní ọ̀rọ̀ ti dóòdì bí bàbá bá ti ń sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn.
Òótọ́ mọ̀ ni.
Àbí Yorùbá ò sọ bẹ́ẹ̀?
Yorùbá sọ dáadáa.
Pé ọ̀rọ̀ ti dóòdì, ó ti di aburú.
Wọ́n ti ẹ̀ máa ń pé kò ní burúburú kí bàbá ló dọwọ́ ọmọ lọ́rùn.
Nǹkan tí mò ń sọ nìyẹn, ó ti di aburú bí bàbá bá ń sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Kí nìyí tó ṣe yìí?
Ó dọwọ́ ọmọ ẹ̀ lọ́rùn náà.
Àbí mo parọ́ ni? Àbí kì í ṣe pé ó ló dọwọ́ ọmọ òun lọ́rùn ló sọ yìí?
Yorùbá sì pé kò ní burúburú kí bàbá ló kú dọwọ́ ọmọ lọ́rùn.
Irú àdánwò wo ni ó bọ̀ lọ́rùn tí a ní òun fi Ṣàngó bẹ́ẹ̀ yàn?
Ọlọ́run ò lè ṣe bẹ́ẹ̀ láìláì.
Láìláì.
Mo yẹ fògùn bẹ́ẹ̀ o.
Ẹ pé mo fògùn bẹ́ẹ̀ ọ, kọ́ ló máa sọ bẹ́ẹ̀ fún yàn. Ẹ irú ẹ̀ṣẹ̀ wo lọ́lọ́run bá ṣe ń tọ̀hún tí ó fi ní mo fi Ṣàngó bẹ́ẹ̀ ọ? Ẹ nígbà tí bàbá bá dìde tó ló dọwọ́ ọmọ òun lọ́rùn, tí bàbá dìde tó ń sọ fún tó ń sọ pé ìwọ ọmọ òun, bó o bá délé òkílé, bó o bá dé.
Oh God, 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 God. Kò mọ jọkùn mọ jẹ kòló.
Ṣe rí ọ̀rọ̀ tó wo ibi tí àṣà ìṣe Yorùbá tá a sọnù, ibi tí ó bá wa dé láti rí. Nítorí pé Ẹ jẹ́ kí n sòdodo ọ̀rọ̀ kan fún yín. Tí ò bá jẹ́ pé ayé ti di ayé ọ̀làjú, ibi táyé dé, wọ́n á ti kí bàbá Mohbad mọ́lẹ̀, wọ́n á ti pò nínú pọ̀, yóò ti dé ọ̀dọ̀ ọba àbọ̀dọ̀ baálẹ̀. Yóò ti dọ́dọ̀ baálẹ̀, yóò ti dọ́dọ̀ ọba pé wá wí tẹnu ẹ. Tí wọn Yorùbá bá sì ti pè èèyàn sọ́dọ̀ ọba àbọ̀dọ̀ baálẹ̀ pé wá wí tẹnu ẹ, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé kí sọ̀rọ̀ tá à ń sọ yìí lásán. Yóò ti ní nǹkan míì tí wọn ó fi wádìí pé ṣé ò lọ́wọ́ nù kínní ìṣá.
Ìbúra ó tẹ̀lé.
Náà mo ń sọ yìí. Ṣùgbọ́n ayé ti da ayé, ayé ìjọba ni, olúkálùkù ń ṣe ìtòhùn. Ńgbà bàbá bá ń sọ pé ó di gbére, ó dàrínà kò, èmi ò bóyá kò olóòtú kò yé mi, ọ̀rọ̀ burúkú ni nípògì rẹ́kọ̀dù yìí nìsín. Ẹ dákun, kí ni bàbá Mohbad fẹ́ mú jáde ńbẹ̀ o? Torí tòmí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, ẹni bá kówó ra rú rẹ́kọ̀dù yìí, ó ń tọrọ nǹkan tó ṣe ẹlẹ̀ sí Mohbad, ó ń tọrọ ẹ̀ fáwọn ọmọ ẹ̀ ni.
Olódùmarè.
Yes.
Pé kí ẹ fẹ́ máa gbọ́rú ẹ̀ fún.
Ṣé tó bá téèyàn bá ra rẹ́kọ̀dù yìí nísìnyí, ṣé kó lè máa jó o ni nítorí pé ijó ń gbọ̀n, àbí kó lè gbọ́ ọ̀rọ̀ tó wà náà, àbí kó lè gbọ́ ẹ̀kẹ́kọ̀ọ́ ńbẹ̀, àbí kí ló fẹ́ mú jáde? Ẹ dákun, ẹ gbà mí.
Má ṣe o.
Ẹ gbà mí. So tí èèyàn ò bá wá jẹ́ ẹni tí ó ń gbàdúrà pé kóun náà fojú sunkún ọmọ, kóun ṣọ̀fọ̀ ọmọ, ṣé owó tó ṣiṣẹ́ fún ní amúní lọ fẹ́ra ilé tí a ló ń fẹ́ gbórin, ṣé kò sórin mọ́ ni?
Ńgbà wa ń sọ láwùjọ kan, mo wá ní àwọn kan wá pé irú èyí ò ṣẹlẹ̀ rí, ẹ tiẹ̀ já ọkọ̀ wò ná. Àwọn olórin jàǹkànjàǹkàn wo ni irú ìṣẹ̀lẹ̀ pípàdánù ọmọ ti ṣẹlẹ̀ sí rí? Kí Elédùmarè dákun kó mọ̀ tu irú àwọn bàbá tàbí ìyá tàbí mọ̀lẹ́bí bẹ́ẹ̀ nínú.
Bẹ́ẹ̀ni.
Làwọn kan wá ní ó ṣẹlẹ̀ pé ògbóǹkangí olórin kan, ìlú mọ̀ọ́ká nílẹ̀ yìí àti lókèrè, ó pàdánù ọmọ níbi ọdún kan sẹ́yìn.
Èyí tó súnmọ́ tòsí ni.
Tó súnmọ́ tòsí.
Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sẹ́yìn sáwọn kọ̀ọ̀kan.
Sáwọn kan. Bàbá wa Ebenezer Obey, kí Ọlọ́run aláàánú kó má jẹ́ kí wọ́n rí kú ọmọ mọ́.
Kó tù wọ́n Àmín o, àtàwa náà o, àmín.
Kó tù wọ́n nínú. Bàbá yìí ò torí pé ó jẹ́ gbajúgbajà olórin kó o pé kóun ó kọrin kí ọmọ Tó kú.
ọmọ òun tó kú.
Bẹ́ẹ̀ sì rèé, ọ̀pọ̀lọpọ̀ oníròyìn lọ́tùn lósì ni wọ́n gbé ìròyìn nípa kinní yìí tó lọ káàkiri àgbáyé. Àwa náà gbéròyìn nípa ẹ̀ nígbà náà. Bí bàbá yìí bá ní báwọn oníròyìn bá débẹ̀ nígbà náà, kò dá mi lójú pé bàbá yìí fààyè gba oníròyìn kankan láti bóun sọ̀rọ̀, torí pé mi ò kẹ́fín ẹ̀ níbikíbi pé bàbá Obey tiẹ̀ bá oníròyìn kankan sọ̀rọ̀. Kí lẹ rò pé ó lè fa ilé?
Ẹ ṣé. Nígbà tí ẹ̀dá èèyàn ò bá wà tó jẹ́ pé kò lérò, kò lọ́pọlọ, kò lọ́gbọ́n, kò nímọ̀, kò ní ìṣe àti àṣà ibi tí wọ́n ti bí, tí ìbá ti ṣerú èèyàn tí ò ní kankan, gbogbo nǹkan tí mo kà lẹ́yìn, bó ṣe máa ṣe ni kọ̀mándà ṣe yẹn.
Ìwọ ọlọ́gbọ́n ni bàbá Obey hù yẹn.
Ẹ mọ̀ kí ni Yorùbá ṣe pé ikú ọmọ ní iná?
Iná yìí sì jóyàn kéèyàn rẹ́rìn o. Kí iná mọ̀ jù á.
Àbí ẹ gbọ́ Yorùbá kí wọ́n ní Ọlọ́run má fi ikú ìyá, má fi iná ìyá jó wa, àbí Ọlọ́run má fi iná bàbá jó wa.
No, wọ́n sọ.
Ẹ gbọ́ rí.
Wọ́n máa ń pé kí aṣíwájú ọmọ kẹ́yìn.
Kẹ́lẹ́yìn ó má ṣíwájú.
wọ́n ṣíwájú.
Ọlọ́run má fi iná ọmọ jó wa.
Ọmọ jó wa.
Ẹni iná ọmọ jó olóòtú, òun ló ń lùlù, ló ń kọrin. Àyìn náà òjò, iná ogun, iná òjò. Ìyẹn ni mo ṣe sọ níbẹ̀rẹ̀ ètò yìí pé ṣó dá yín lójú pé bàbá yìí ló ní Mohbad o? Ṣó dá yín lójú pé bàbá yìí ló ní Mohbad? Tí kọ̀mándà lẹ́sọ yẹn, àwọn yìí tó wà nítòsí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn míì wà tó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Ṣàṣà ni àwọn olórin tó lóko tó lóko Tí nǹkan tó jọmọ́ báyìí tí ò ti ṣẹlẹ̀ sí. Ẹ lè gbọ́ àfẹnibásúnmọ́ wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n á sọ̀tà.
Bẹ́ẹ̀ bá sì tún gbàgbé gbogbo níbi ọdún mélòó sẹ́yìn náà ní bàbá wa nínú Olúwa, bàbá wa Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè.
Bẹ́ẹ̀ni.
Nírú aburú náà ló lè ṣú ṣiṣẹ́. Kọlọ́hun Olódùmarè má jẹ́ kí irú ẹ̀ súnmọ́ sàkà ní wọn mọ́ láéláé.
Àmín o, àti gbogbo àwọn tí ń wò wá.
àmì àtàwa náà Àti gbogbo ẹni tó wà wọ́ pátápátá, kí ká má rí kú ọmọ.
Àmín o, àmín o.
Ẹ dákọ bíi tí bàbá ti yẹ tó ti grant interview tí wọ́n ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ẹ ṣe rí àwọn ọ̀rọ̀ kan wà tó máa ń rùn létí. Ọmọ kú, ọwọ́ akólù okójó. Wọ́n lè máa ṣe é nínú ẹ̀yà mi o, ṣùgbọ́n tó bá jẹ́ ẹ̀yà Yorùbá,
àwa ìṣe bẹ́ẹ̀.
Èmi ò gbọ́ nítàn o. Ìyẹn ló ṣe jẹ́ pé àwọn ìbéèrè tó yẹ kí wọ́n máa bi bàbá yìí, ṣé lóòótọ́ ọmọ Yorùbá ni? Kó má jẹ́ pé ẹ̀yà míì ni Ó tọ̀ ń rìn wá, torí pé ó ti délẹ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá gbà ló ṣe dọmọ Yorùbá.
bí ó tọ̀ rìn wá ni. O ẹ̀yìn alọ́ba ní sí à ń jẹ́.
Èèyàn lè pààrọ̀ orúkọ.
A máa wáyé.
Àbí kò ṣeé ṣe ni?
Dáadáa, orúkọ tó bá tiẹ̀ wí ni èèyàn jẹ́ lẹ́yìn odi.
Bẹ́ẹ̀ ni.
Kó mọ̀ lọ jẹ́yìn odi ló wà.
Ó lè jẹ́yìn odi ló wà, ó sì jẹ́. Mo ní àwọn ọ̀rẹ́ tí ní Amẹ́ríkà àti ìlú òyìnbó tó jẹ́ pé ọ̀tọ̀ lórúkọ tí wọ́n ń jẹ́ ń bí.
Jàre lè máa jẹ́ Johnson US.
Ń gbọ́ dáhùn, orúkọ mi ni wọ́n ń jẹ́ o. Oúnjẹ orúkọ Yorùbá ò túmọ̀ sí pọ́mọ Yorùbá ni. Tó bá jọmọ Yorùbá, ṣó níran? Ṣóun fúnra rẹ̀ lẹ́bí? Ṣó níran? Ẹ jẹ́ ká béèrè. Àbókàndá wà lé ayé ẹ̀, torí èmi nígbàgbọ́ pé tó bá jẹ́ pé lóòótọ́ ó lẹ́bí tó ní ìran, á ti rí àwọn ẹbí ẹ̀ tí ó dìde pé bóyá bọ̀dá ni, bóyá bàbá ni, bóyá ẹ̀gbọ́n ni, wọ́n á ti pè pé Ṣé ẹ nírònú?
Ó ń pàlàpàlà.
Ṣé ẹ mọ nǹkan tó ń ṣe yín ṣá? Torí gbogbo nǹkan yìí kò ní nǹkan míì tó ní ṣe ju wípé inú ẹ̀ ń dùn pọ́mọ yẹn kú.
Kú láyọ̀.
Àbí?
Ayọ̀ kí ló wà ń bẹ̀?
Ìyẹn náà ni òye mi.
Àwọn kan ní bàbá Mohbad fẹ́ trend ni. Ayé ti dáyé internet, ayé kọ̀ǹpútà, ayé social media. Bàbá Mohbad ní pé èrò àwọn kan ní o, òun lè mọ̀ rò bẹ́ẹ̀ ní tiẹ̀ ṣá. Pé ó pé tóun bá gbé àwo jáde irú àsìkò yìí, kó náà tètè dira wọ̀.
Ẹ má làágùn jìnnà olóòtú, mo fẹ́ débi tẹ́ ẹ lọ yẹn tẹ́lẹ̀.
Kó má lọ jẹ́ pé ọ̀rọ̀ owó.
Ṣe é rí, kò sí nǹkan míì tó wà ń di rẹ irú àwo orin yìí tó kọjá owó.
Kówó lè wọlé.
Owó pé ah, ó dẹ̀ ṣeé ṣe kó jásìkò tóun náà lè blow rè o.
Gbàsìkò ní nǹkan.
Ṣé ẹ mọ̀ pé olórin akéwì, àwọn kan wà tó jẹ́ pé ẹ lè pè wọ́n lólórin pàṣẹ tàbí ní akéwì pàṣẹ, ṣùgbọ́n wọ́n á máa rọra ṣọ́ nǹkan tó ń lọ lù. Tí nǹkan kan tó lágbára kan bá ṣẹlẹ̀ gbìm, wọ́n á sáré ju rẹ́kọ̀dù ẹyọ kan. Gbogbo ayé á máa tẹ́wọ́ pé "Ah, lágbájá ó sọ̀rọ̀ síjọba tẹ̀mẹ̀dò ó ti tẹ́ ẹ bá gbọ́ nǹkan tó sọ." Irú wọn, wọ́n máa ń wá àǹfààní tá à ń pè ní opportunity, pé tí mo bá ju eléyìí yóò bọ̀ sí. Irú nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ó ti rí ògo ọmọ ẹ̀, ó ti rí bí gbogbo àgbáyé ṣe dìde lórí ikú ọmọ ẹ̀. Ó wá wò pé jẹ́ ń lò ó.
Àní kú bàbá ẹ̀.
Jẹ́ ń lò ó. Bọ́mọ bá fẹ́ra wọ́lẹ̀, bí bàbá bá gbé bí ọpọlọ ẹ̀ mọ́ nìyẹn, pé ó ṣeé ṣe kó jẹ́ bí ìràwọ̀ òun ó ti bú jáde nìyẹn.
Ẹni ó kú ti kú, ẹni ó kù ló kù.
Àbí àpẹẹrẹ irú ẹ̀ ti ṣẹlẹ̀ nígbà tí Gbẹ́ngà Adébóyè wà láyé. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni, gbogbo àjọ ṣiṣẹ́ ni. Ìyàwó ẹ̀ kò ń ṣe olórin, kò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, kò ń ṣe, kò ń tiẹ̀ ní kankan ṣe pẹ̀lú nǹkan tó jẹ mọ́ kádánilárayá tá a mọ̀ sí entertainment. Ṣùgbọ́n ìgbà tí Gbẹ́ngà Adébóyè kú gbàm, ọ̀rẹ́ wa kan náà wà tó jẹ́ pé tẹ́ ẹ bá ń gbọ́ àríjẹ nídìí màdàrú, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo fíìmù, gbogbo Ọlọ́run ló mọ iye orin tó kó jáde.
Kó mérè eléyìí, kó fi gbá yìí, kó bẹ̀ ni ó ti ṣàwo bẹ̀ ni ó máa pariwo ràn yìí. Tẹlifíṣàn ní já gbádùn nígbà yẹn, tẹlifíṣàn Èkó. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ń gbọ́n sí wọ́n ti mọ ẹni tí mò ń wí. Lọ́rọ̀ kan, nígbà tí Gbẹ́ngà Adébóyè kú gbém, ẹni yìí àti Gbẹ́ngà Adébóyè wọn ò sọ̀rọ̀ títí dọjọ́ kú. Ìjà ti wà láàrin wọn.
Ọ̀rẹ́ sì ni wọ́n tẹ́lẹ̀ àbí?
Ọ̀rẹ́ ni gbogbo wa tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbàrà tí Gbẹ́ngà Adébóyè kú, ó wò pé ah, àǹfààní dẹ̀ rèé. Ló kọ́kọ́ ń ṣe fìṣàn, ó ń ṣe fìṣàn àfi bí ìgbà tí a yàn ní bàbá àsìkò. Gbogbo bá a ṣe sìnkú Gbẹ́ngà, bá a ṣe ṣe gbogbo ẹ̀, ó rìkọ́ọ̀dù gbogbo ẹ̀. Nígbà tí ó di ìjọ Sunday báyìí, gbogbo tẹlifíṣàn ti ń pariwo ìsìnkú Gbẹ́ngà Adébóyè o, ẹ wá wo ẹ. Ó kọ́kọ́ fìyẹn pawó. Nígbà tí ọ̀sẹ̀ tí ó tẹ̀lé, ó kàn gbé ìyàwó ẹ̀ wá, ìyàwó Gbẹ́ngà Adébóyè dẹ̀ ti ń kọrin o, ó ti ń kọ́, ó wá bẹ̀rẹ̀ sí ní ìyàwó ẹ̀ pé kó kọrin. Wọ́n kọrin náà kò mọ̀yán lórí nítorí owó tó fẹ́ mú jáde ńbẹ̀. Irú ẹ̀ ni bàbá Mohbad ṣe.
Ṣé ìyẹn náà kọrin kí ọkọ ẹ̀ ńgbà náà ni?
Bẹ́ẹ̀ ni, náà ni mò ń sọ yìí.
Tribute to Adébóyè.
Bẹ́ẹ̀ ni. Àwọn tó bá mọ nǹkan tí mò ń sọ yìí, wọ́n á ti mẹ́ni tí mò ń wí.
Ìjọba àrántí.
Wọ́n á ti mẹ́ni tí mò ń wí. Ṣùgbọ́n lórí ètò láwà, ká máa fẹsẹ̀ lẹ̀, ká máa fẹnu kọ. Kì í ṣe pé bí wọ́n bá ní àwa wí tiwa kò rí bẹ́ẹ̀ o. Kì í ṣe ọ̀rọ̀ ọ̀rọ̀ o.
Ta ni ò sí láyé ńgbà náà? Gbogbo wa là ń wo tẹ́lì.
Tó ní ó kọrin, tó wá kọrin kí ọkọ Bẹ́ẹ̀ ni, tí gbogbo wa wá wò pé kí ni gbogbo rádaràdà yìí?
Ó dẹ̀ sì wà nípamọ́ dọ̀la.
Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀.
Torí pé ẹ̀yin jẹ́ ọ̀rẹ́ Gbẹ́ngà Adébóyè ńgbà náà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ló fi jẹ́ pé ojú tẹ̀yin fi wò ó pé ah, èyí ti rí.
A jẹ́ ọ̀rẹ́, a sì jóun òye àwùjọ wípé a wù. Bí kódà kó o máa tiẹ̀, kó o tiẹ̀ jẹ́ olórin, kó o ti jẹ́ olórin tí gbogbo èèyàn mọ̀. Bọ́kọ bá tiẹ̀ dẹ̀kù tó jẹ́ pé orin lókù, àwo orin lókù tó ṣe, á sì máa kọdún kan ọdún méjì kó o tó lè rí ẹnu sọ nǹkan kan. Ṣùgbọ́n láàrin oṣù mi.
Ṣọ́pọlọ rẹ̀ gan ó lè compose ṣá.
Ayé kò yé mi. Ṣùgbọ́n tó bá ti di pé wọ́n fẹ́ lu jìbìtì, wọ́n fẹ́ fipá wówó báyìí, ọpọlọ wọn á compose, ẹnu wọn á kọrin, ohùn wọn gan á dùn lójú ara wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tó lọ́pọlọ, èmi ò mọ ẹni tí yóò bá ara rú rẹ́kọ̀dì. Èyí tí a ní ìyàwó Gbẹ́ngà Adébóyè ṣe ń gbà yẹn, ńbo ló dé dúró? Wọ́n pariwo dànù, wọ́n pariwo asán ni. Gbogbo èèyàn ń sunkún pé ah, Gbẹ́ngà.
Ẹni tí ò mọ̀ Gbẹ́ngà rí bú ẹkún.
Ẹni tí ò mọ̀ ó sunkún. Ìwọ bọ́ sí stúdíò òun ṣàwó tó jẹ́ ìyàwó ẹ̀.
Abájọ tí ìgbé oríṣiríṣi awuyewuye kan fi jẹyọ lọ́tùn lósì.
Tó jẹyọ kan ibẹ̀ kọ́ là ń lọ lónìí. Lóríṣiríṣi ló jẹyọ. Ṣùgbọ́n ta ló fà á? Ta ló dá alẹ́ bí ìṣekú ẹ̀dá? Awu, ok, kí ni wọ́n fẹ́ sọ lórí bàbá Mohbad ńsìn tí ò bá mú náà? Bí wọ́n lóhun ló pa, ó bá mú o. Bí wọ́n ní ńgbà tí ó kú gbà, ṣé bóun ló ṣètò òsìnkú ẹ̀? Ṣé bó oríṣiríṣi la sì ń gbọ́ wípé ókè o, bẹ́ẹ̀ kí wọ́n mọ́wọ́ wá, kí wọ́n mẹ́sẹ̀ wá, kí wọ́n mú nǹkan kan wá. Tí wọ́n bá ló ti mú nǹkan lára ọmọ ẹ̀, ó ti lọ lò ó náà ló fi sáré ṣàwo pé wọ́n ti ní yóò blow. Ta ni ó sọ pé rọ? Orúkọ wo ni wọ́n pè ń sìn tí ò bá mu?
Kò sẹ́sùn tí wọ́n fi kàn báyìí.
Tí ò bá mu.
Torí bó ti rìnrìn àjò ẹ̀.
Nítorí ìrìn àjò tó ń rìn yèmí ò mọ̀ tó mọ̀ ẹ̀.
Pé ọmọ Yorùbá gbọ́dọ̀ máa ní àròjinlẹ̀ ní gbogbo ìgbà ká tó gbègbèsẹ̀.
Olóòtú, ṣé n sọ kíní, ṣé n sọ tọrọ kan fún yín?
Ẹ sọ tààrà.
Ọlọ́run má jẹ́ kí n rí bànújẹ́ nílé ayé.
Àmín, àmín, àmín àtẹ̀mí náà.
Ọlọ́run má jẹ́ kí gbogbo wa rí bànújẹ́.
Àmín.
Ká má rí kú ọmọ.
Àmín.
Ká má ṣọ̀fọ̀ ọmọ, àtọmọ ọmọ, àtẹbí ọmọ.
Àmín o. Àmín.
Tí ó bá jẹ́ pé ẹ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi nípa ìgbésí ayé mi ni, mo mọ̀ pé ẹ béèrè béèrè débi wípé ǹjẹ́ àríjọ́ kan tínú mi bàjẹ́ jù, àbí?
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ mọ̀ pé nǹkan tí màá wí ni pé ìjọ kan tí inú mi bàjẹ́ jù tí ń gbàdẹ̀gbàdúrà rú ẹ̀ mọ́ níjọ́ tí ìyá mi kú. Ẹ́ ẹgbẹ́ ẹni tí mo dárúkọ o.
Ìyá yín.
Ìyá mi. Ìbànújẹ́ tí mo sì ní nílé ayé nìyẹn.
Tó sì ga jùlọ.
Tó sì ga jùlọ.
Pé ẹ pàdánù ìyá yín nínú ikú.
Mo pàdánù ìyá mi nítorí pé àsìkò tó yẹ kó jẹun ọmọ ló kú sí, bó ṣe jìyà tó.
Bàbá mi tiẹ̀ ti tètè kú. Mo ń jáde secondary school, jáde ni bàbá mi kú. Kò ì tí ì ní mí lára dàbí alára. Ṣùgbọ́n ìyá yìí, mo mọ wàhálà, mo mọ dààmú, mo mọ ìyà tó jẹ ẹni taṣọ ẹ̀ kí n tó lè kàwé já. Tó wá jẹ́ pé àsìkò tí mo bẹ̀rẹ̀ sí ní rí change díẹ̀ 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 lọ́wọ́ fún ló wá lọ.
Tó yẹ kó gbádùn.
Títí dọ̀la, ìbànújẹ́ ló jẹ́ fún mi. Ìyá mi nìyẹn o. Tẹ́nìkan tó mú ẹ̀ wá kú tó wá ń ṣe ayọ̀.
Má ṣe o.
Tẹnu ẹ̀ wá gbọ́rọ̀, tẹnu ẹ̀ gboríṣiríṣi dépò pé ó tún ṣe record. Ṣé record yìí tí wọ́n bá tiẹ̀ ń lù ní ìsinyìí, ṣó fẹ́ káwọn èèyàn máa jó sí i ni, àbí kákan fọ́ lẹ́rán ká máa wò? Kò náà ni mo ṣe ẹ rí i pé tí mo bá sọ lọ sọ́bọ̀ máa ní kò yé mi, kò yé mi, ọ̀rọ̀ burúkú ni. Kò dẹ̀ ń ṣe àṣà, kò ń tẹ̀ ń ṣe ètò Yorùbá.
Mo lọ́mọ kan gan tó ṣe tribute fún Mohbad. Ó ṣe lóòótọ́, àgbéjáde àyè ṣe mọ̀lẹ́bí Mohbad o. Ó ṣe é lóòótọ́. Mo lè ní kán pílè díẹ̀ ní kán fi sínú ètò yìí nígbà bá ìparí ètò yìí.
Ọ̀dà.
A ò gbé jáde nítorí mo wò pé ṣé ayọ̀ ni ká pè ní Àbá ń kẹ́dùn.
ká pè é ní àbí à ń kẹ́dùn. Ṣẹ́ẹ̀rí fún àpẹẹrẹ, ṣẹ́ẹ̀rí kò dẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣẹ́ẹ̀rí lọ́dọ̀ wa ní bí mo ṣe sọ, àṣà òyìnbó ti pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ rí i pé nílé iṣẹ́ rédíò, nílé iṣẹ́ tẹlifíṣọ̀n tẹ́lẹ̀, tá a bá rí prógráàmù kan, ètò kan tẹ́ ẹ ti ṣe tó jẹ́ recorded, tẹ́ni tó ti kú bá wà nú ẹ̀, tẹ́ ẹ bá fi tún ètò yẹn lò, ẹ gbọ́dọ̀ lọ edit ibẹ̀ yẹn, ẹ lọ yọ ibẹ̀ yẹn kúò. Bó bá jó òun ẹ̀ ní, ẹ yọ òun ẹ̀ kú. Bó bá jáwòrán ẹ̀ ní, ẹ yọ àwòrán ẹ̀ kú. Ǹjẹ́ mọ̀dí ìdí ẹ̀ ni pé tẹ́ ẹ bá tún ètò yẹn lò, ẹni tó mọ̀, mọ̀lẹ́bí ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ tó mọ̀ pé ó ti kú, tí wọ́n bá ń gba, tí wọ́n ìjọ tí wọ́n bá tó ń gba, ẹ̀ tún dá bànújẹ́ míì sílẹ̀ fún wọn ni.
Mọ̀lẹ́bí Yóò trigger.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, yóò fa ìbànújẹ́ fún wọn.
Ìyẹn ló ṣe jẹ́ pé ètò kan wà kí gbogbo ẹ̀ kí wọ́n tó fọ́ gbogbo ẹ̀ lójú yìí nílé iṣẹ́ rédíò, nílé iṣẹ́ tẹlifíṣàn, ọjọ́ Sunday ní irú ètò yẹn máa ń tó jáde. Ilé ìwòsàn ni a máa ń pè ní hospital request. Ìyẹn ni wípé láàrin ọ̀sẹ̀ ẹ ti lọ ilé ìwòsàn, àwọn tó wà lórí bẹ́ẹ̀dì, àwọn tó kí ló gbé yín débẹ̀ o, Ọlọ́run aṣara ríra Ṣé wọ́n ń tọ́jú yín?
Kí ló gbé ẹ débẹ̀? Ibo ló kù sí?
Ṣé ńgbà tí wàá débi, ṣé ìyàtọ̀ ń wà? Ṣé ẹ ti ń rí gbádùn? Ṣé àwọn òbí yín wá? Ṣé àwọn ẹbí yín wá? Ṣé ẹ níṣòro àti sanwó? Ṣé àwọn dókítà àti nọ́ọ̀sì ń ṣe dáadáa? Ẹ ti gba ohùn wọn sílẹ̀, ẹ wàá lò lọ́jọ́ Sunday láti mú orí wọn yá, láti túbọ̀ fún wọn láǹfààní àti ìrètí pé tó ipò tá a wà yìí, Ọlọ́run á gbé wa dìde. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ̀ pé ìtẹ́ ẹ bá ṣe lọ́sẹ̀ yẹ, ẹ lè lò ó lọ́sẹ̀ tí ń bọ̀?
Bàbá rẹ̀ ni ó ti lọ́nu
Ẹ sì lè lò ó lóṣù tó ń bọ̀. Nítorí pé ení tá a bá rẹ́ni tó ti kú nú wọn kọ́, ṣáwọn ẹbí àbóbí ẹ lè máa gbọ́ kí inú wọn dùn?
Kí ni wọ́n máa
Ẹ tún ń hu ọgbẹ́ tó ti ń jiná Lẹ́tù ó ti yé ń jù.
ẹ̀ ń buyọ̀ sí.
Ó sì ṣeé ṣe kírú ẹni bẹ́ẹ̀ pàápàá kó ti kúrò ní ilé ìwòsàn kárẹ̀ ẹ̀ ti yá, kóun fúnra ẹ̀ wá jókòó síbi tó ti ń ṣe fàájì, kó máa wá gbọ́ pé Ọ̀nà kíní kan ló ṣẹlẹ̀ tó ẹ tún rán létí Ẹ tún rán létí nǹkan tó ti gbàgbé.
Ọ̀kadà ló là mọ́lẹ̀. Pápá nǹkan.
Gbogbo ètò yẹn ló wà tẹ́lẹ̀ tó jẹ́ pé tó o bá ṣe àṣìṣe, ṣe any mistake tó o gbérú ètò yẹn jáde,
Suspension ni.
Kò sẹ́ni lè bẹ́ẹ̀ sọ, wàá lọ ilé fúngbà díẹ̀. Ṣùgbọ́n kò sí mọ́ sí, torí kí ni iléeṣẹ́ móhùnmáwòrán oní wáyà tí gbogbo èèyàn ń kówó lé lóṣooṣù nísìn, ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Nítorí pé
Àti àwa tí a wà lórí ayélujára báyìí.
Bẹ́ẹ̀ni.
Toríṣiríṣi sì ti wá kún rí ayélujára.
Oríṣiríṣi ni. Máa jókòó sórí móhùnmáwòrán ìjọ mi, tí ẹ bá lẹ́ ń wo eré orí ìtàgé, àwọn bíi Murphy Àfọlábí tó ti kú, àwọn Mojí Ọláìyá, àwọn Bísí Kọ́mọláfẹ́, àwọn Aláràn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn lẹ́ẹ̀ máa rí fíìmù wọn wò. Kí lẹ̀ ń sọ fáwọn ẹbí wọn? Àbí wọn ò lẹ́bí?
Irú ìyẹn ká tiẹ̀ sọ pé orí ìtàgé ni.
Eré orí ìta, nǹkan tó bí gbogbo ẹ̀ náà nìyẹn. Ẹni bá ti kú, irú eré orí ìtàgé yẹn, bó ti wù kó dùn tó, àfi tẹ́ ẹ bá fi àkọlé sábẹ́ ẹ̀. Tẹ́ ẹ bá fi àkọlé sábẹ́ ẹ̀, ó ṣeé lò.
Tàbí tí ọdún ikú náà ti pẹ́.
Bó ti wù kó pẹ́ tó, ẹ lè lò ó tẹ́ ẹ bá fi àkọlé.
Irú àwọn bàbá Ògúndé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ẹ lè lò yàtọ̀ sí fíìmù tí wọ́n ti ṣe é lẹ̀ táwọn ẹbí wọn fi ń wówó, tí wọ́n fi ń wá owó. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ kàn fẹ́ lò, àfi tẹ́ ẹ bá tó ń ṣèrántí wọn. Tí ì bá ṣe pé ń ṣèrántí wọn, ẹ lè lò.
Ibi tí mò ń bọ̀ náà nù.
Tẹ́ ẹ bá ń ṣèrántí wọn, a ó di iye ọdún báyìí tí lágbájá kú, ẹ lè lo orin ẹ, ẹ lè ṣe gbá, ẹ lè ṣe gbogbo ẹ. Ṣó ti yé yín sí? Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n orin ìyẹn dáa, ẹni tí kú, wọ́n lè lo orin ẹ̀ nígbàkúgbà nítorí pé ẹ̀kọ́ tó wà ńbẹ̀ ló ń jáde.
ẹ̀kọ́ tó bá wà nínú orin yẹn.
Ṣàṣà dẹ̀ nìyí tẹ́ tí ì bá ṣe pé ẹ mọ̀ pé lágbájá ló ń kọrin tẹ́lẹ̀ yìí, tẹ́ ẹ mọ̀ pé kíni ohun tó fílẹ̀ yẹn la fi ń sọ pé bó nírèsé ò bá fi gbá mọ̀, fílẹ̀ kò lè parun.
èyí tó ti fílẹ̀ ò lè Parun.
Nítorí pé nǹkan tó kọ ọ́ lẹ̀ kì í ṣe pé ó kọrin pa rẹ̀, ó ti kọrin pa ayé, nǹkan tó rí nípa ayé, nǹkan tó jẹ́ ẹ̀ ó ti kọ́. Ṣùgbọ́n tó bá ti jẹ mọ́ móhùnmáwòrán, ó ti di àdọ́gbọ́n sí. Tí gbogbo nǹkan wọ̀nyẹn bá wà, tó fi yẹn wà, tí wọ́n tẹ̀lé ni, gbogbo orú eléyìí ò ní ṣẹlẹ̀. Bàbá wo fíìmù míì, ẹ rí i pé wọ́n á ní under 16. Ìyẹn túmọ̀ sí pé ọmọ tí ò bá ẹ̀ pé 16 o, kó máa wo irú fíìmù yìí, irú àkọlé tá à ń sọ nìyẹn, nítorí ó ti ní àwọn nǹkan kan tí yóò mú ẹ̀kọ́ òdì fún àwọn ọmọ tó kéré. Ṣùgbọ́n òbí mélòó ló ń tẹ̀lé ní ìsìn? Ta ló tiẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀?
Like PG 18, PG 16.
Wọ́n kàn rí i pé wọ́n kọ nọ́mbà ní, ẹ béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ òbí.
Wọ́n dẹ̀ kọ́ bẹ̀ pé parental Guidance 18.
guidance. 18.
Pé ẹ mọ́ jọmọ yín ó wò nítumọ̀ ẹ̀.
So ọmọ yín tí Yes, ọmọ yín tí ò tí wọ 18, ẹ má jẹ́ ó wò, ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Tí ò bá tí wọ 18, tí ò bá tí wọ
Ṣùgbọ́n òbí wo ló tẹ̀lé? Ṣó ti yẹn sìn? Tó bá jẹ́ pé àwọn àjọ tó ń sẹ́ńsọ̀ irú nǹkan báyìí wà ní, wọ́n á pe bàbá Mohbad, wọ́n á dẹ̀ ní òun record wa jẹ́ á gbọ́, sọ nǹkan tó o fẹ́ fàyọ nínú fẹ́ òní kó o máa gbàgbé, àbí túmọ̀ ẹ̀kọ́, kó o lè máa rántí. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kó o lè máa rántí bàbá ẹ tó kú, àbí ìyá ẹ tó lọ, àbí ọmọ ẹ lòun ló ń sọ ń pa ẹ̀? Òbí wo ló sọmọ nù tí á gbàdúrà kóhun ti ẹ̀ rántí?
Máa rántí.
Kì í ṣe pé nítorí pé èèyàn ó gbàgbé, ṣùgbọ́n tó lè gbàdúrà wípé kóhun ti ẹ̀ rántí.
Wàá máa ṣèrántí ẹ̀.
Olóòtú, ẹni tẹ́ ẹ jọ ṣọ̀rẹ́ tàbí tẹ́ ẹ jọ wà ní kékeré kan, mi mọ̀ bọ́yá ẹ ti rí àpẹẹrẹ rí pé tó bá wá kú, ibi tó máa ká yín lára dé, wọ́n yóò ti pẹ́, ó ti ń tó ọdún bíi mélòó kan, níjọ́ tẹ́ ẹ bá ṣàdédé rí fọ́tò tẹ́ ẹ jọ yà, ẹ báwo ló ṣe máa rí lára yín? Mo mọ àwọn kan tó jẹ́ pé níjọ́ wọn bá rí yẹ lẹ́yìn tó dùn wọ́n tán, ǹjẹ́ mọ nǹkan tí wọ́n á ṣe? Wọ́n á wá mú bíléèdì, wọ́n á fi gé ibi tó ń wà kú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ Ṣé mo parọ́?
Bẹ́ẹ̀ ni. Ẹ purọ́.
Tẹ́ ẹ bá lọ ọ̀dọ̀ èèyàn, tẹ́ ẹ bá wo álbọ̀mù ẹ̀, tẹ́ ẹ bá rí fọ́tò tó jẹ́ aláàbọ̀ ni, ẹ béèrè kí ló ṣẹlẹ̀ sí.
Nígbà kan nù ṣe rí nísìn nísìn wọn àyà mọ́. Ṣọ́làjú ni ọ̀làjú ni ká pè é, RIP náà kọ́ lè.
Rest in peace.
Kẹ́ ẹ lè mọ̀ pé eléyìí o, ó ti kú láàrin àwọn.
So nígbà tí bẹ́ẹ̀ yẹn ti ẹ̀kọ́ RIP sí náà, ó túmọ̀ sí pé kò tẹ́ ẹ lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé èèyàn lè kú lórí ẹ̀rọ ayélujára wa, ẹni tẹ́ ẹ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, kó wá kú, kẹ́ ẹ wá sì fi nọ́mbà ẹ̀ sílẹ̀, kẹ́ ẹ ní kẹ́ ẹ lè máa rántí ẹ̀?
Rírà dáadáa wà nù. Tàbí kó máa pè wúlẹ̀ kọ̀ọ̀kan.
Ṣe ẹ fẹ́ pè lówó ọ̀nà ọ̀run ni? Ọ̀rọ̀ kọ̀rọ̀ ni bàbá yẹn ń sọ ni mo ṣe sọ pé kò yé mi ṣá, ó dẹ̀ dùn mí. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ náà tá a bá bímọ àti àwa náà tá a wà láyé, ẹ jẹ́ ká máa gbàdúrà ògo dé, ẹ̀mí pin, kọ́lọ́májò jẹ́ tiwa.
Àmín o.
Nígbà tó kú lògo ẹ̀ tó búyọ, ọlọ́májò jẹ́ tiwa, torí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yìí ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tí ò bá jẹ́ pé ògo ẹ̀ búyọ nígbà tí ó kú tán, kí ló fẹ́ fa gbogbo ilé ẹ? Record mélòó ni bàbá ẹ ṣe wípé ah, kóun lè máa rántí pé òun ti bí ọmọ ọmọ, kọkọrin ìkómọ? Ṣó kọkọrin ìkómọ fún ọmọ tí Mohbad bí?
Ṣó ti kọrin birthday fún rí?
Ṣó ti kọrin ọjọ́ ìbí fún rí?
Ṣó kọrin ìgbéyàwó fún gbà tó ṣe ìyàwó? Ṣùgbọ́n gbà tó kú, ó kọrin òkú.
Àbí ńgbà tọ́mọ ẹ̀ bímọ.
Ṣó kọrin fún? Ọ̀rọ̀ tó wà ń bẹ pọ̀. Òun fúnra ẹ̀ tó bá láǹfààní àti worú ètò ya bí àwọn tó bá ń wò wọ́n á máa dá àwọn ẹni kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn àyà wọn.
Yóò dáa kán ṣe àìdọ́dún ẹ̀ Kó lè jẹ́ ẹ̀kọ́ fún un.
Inú mi á dùn. Inú mi á dùn tó bá lè tí wọ́n bá lè ṣe ẹ̀.
Ohun òró débẹ̀ tẹ́lẹ̀ ni.
Mo ní ẹnìkan, àwọn mẹ́rin nìyá àti bàbá wọn bí. Bàbá ti kú, ìyá ti kú. Ọlọ́run ṣe ẹlẹ́yìn òṣùwájú. Àwọn ẹ̀gbọ́n mẹ́ta tó wà níwájú ẹ̀, bí wọ́n ṣe wà yẹn náà ni wọ́n fi lọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n òun nìkan ló kù. Ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ ni pé ìyẹn ni òjò délé wọn mọ́. Nígbà wọn bẹ̀rẹ̀ sí ní fa òun wálé, òun wálé, tí wọ́n wá pè é kalẹ̀ àwọn mọ̀lẹ́bí tó kù, ó ní ẹ̀dùn ọ̀nà kílẹ̀ ní kóun wá ṣe
ṣe ń lé.
Bóun bá délé, bóun bá yí sọ́tún, kò sí ìyá, kò sí bàbá, òun ò rẹ́gbọ̀n kìíní, òun ò rí kejì, òun ò rí kẹta, pósí abẹ́ sàárè wọn lòun wò. Ṣé sàárè ni kò máa wá wò tẹ́ ni kò máa wálé ni? Kí ni kò máa wálé lé lórí?
Ṣáyọ̀ ni.
Ṣé ayọ̀ òun ni pé òun dé báyìí, òun kàn wo sàárè àwọn ẹ̀gbọ́n òun? Ṣé kínú òun máa dùn pé ẹ̀ èmi nìkan ló wá kù báyìí? Ṣé kínú òun máa dùn ni? Ẹ̀gbọ́n ẹ̀ là ń sọ yẹn o. Àwa ń sọ̀rọ̀ ẹni tọ́mọ ẹ̀ kú, ó wá fi ń ṣayọ̀. Irú owó wo ló fẹ́? Àbí bóyá bàbá Mohbad àtọlọ́run dẹ̀ ti ní bágẹ́ǹ pé kó òun ò ní kú mọ́, ló fi rò wípé bóun bá kúkú rí owó, kóun kàn máa ná lọ títí bóyá títí Jésù ó fi dé. Torí tí ò bá sí yẹn, ìdájọ́ ń bẹ ṣá. Kan tí mo lè sọ nìyẹn o.
Ètò yìí kò wà láti fi ẹnikẹ́ni ṣẹlẹ́yà.
Irọ́ o.
Tàbí láti bu ẹnikẹ́ni, ṣùgbọ́n wà fún
ká sọ̀rọ̀ ká fa kò mọ́ òkun ẹ̀yọ́.
Láti fa ọgbọ́n yọ nínú àwọn ìṣẹ̀lẹ̀ àwùjọ, kí gbogbo wa ó lè mọ̀ àwọn ohun tó tọ́ àti èyí tí ò tọ́. Òǹwòye àwùjọ wọ́n fi èrò wọn hàn wípé pẹ̀lú àṣà Yorùbá o, ó jẹ́ ohun tí ò tọ̀nà rárá láti máa kọrin ṣe àwòjáde kéèyàn pé òun fi ń ṣe ìrántí tàbí ṣe ìdárò ọmọ téèyàn bí, pé kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n olóòtú, ṣé ẹ rí, ẹ má jẹ́ kí á gbàgbé o, àwọn kan náà wà tí wọ́n rí bí bàbá Mohbad yìí. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ là ń bọ̀.
Àwọn tó rí bí bàbá Mohbad yìí náà kan wà, ṣùgbọ́n tọ́pọ̀lọpọ̀ ò fura sí o. Ẹni ọmọ ẹ̀ kú tó wáyé ńgbà tí ó ti kú, ọmọ ti lọ o.
Àwọn ilé yàwó jáde ńlé.
Ibẹ̀ yẹn kọ́ mo tiẹ̀ ṣe ń lọ. Tó wá jẹ́ pé ńgbà tá a bá wá ní ẹja sọ wípé àyájọ́ on the 20 iye oṣù báyìí ńlá bí ọmọ yẹn, tó bá wá dìgbà yẹn, wọ́n á ní wọ́n ń ṣe posthumous àbí kí post kí
birthday fún.
Kí ni rádaràda òkú lẹ̀ ṣe birthday fún?
Yorùbá ìṣirò ẹ̀.
Àṣà òṣì tí gbàgbà ni ṣó ti yé ń sìn. Èyí tí ò bá ṣe birthday, ẹ ti ẹ̀rẹ́ lòmíì tó bá di ọmọ 20 kìíní kan kú, ọmọ 30 kìíní kan kú, ńgbọ̀ bá wá di pé ó pé àyájọ́ ọjọ́ tí ọmọ yẹn lọ, bẹ́ẹ̀ bá ṣí newspaper, ẹ bá ń bẹ̀ ni "in remembrance of".
Ó di asán.
Ṣé inú ńbọ wọn ti rí yẹn nú àṣà Yorùbá?
Kí bàbá ọmọ lòun.
Ẹ òun ṣèrántí ikú ọmọ òun nínú ìwé ìròyìn tó wá lọ sanwó. Ṣé kí wọ́n lè mọ̀ pé ó fẹ́ràn ọmọ yẹn ni, àbí kí wọ́n lè mọ̀ pé òun ló bí? Ẹ lọ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ orin Yorùbá, fújì ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, jùjú ni o, ewì ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ rí i pé ẹni tó dàgbà gan tó kú, tí wọ́n bá máa kọrin ẹ̀, bí orin arò ló máa jẹ́.
Bẹ́ẹ̀ ni, mo rántí ìkan, ikú bọ́ìsì àtọmọ wẹ́wẹ́ kí a mọ́ rí mọ́, àmì àṣẹ.
Ká má rí mọ́, Àmì àṣẹ.
Ó lẹ́nìkan tí ń kọrin kì tó kú.
Bẹ́ẹ̀ ni.
Ìjàmbá ọkọ̀ ló pa ẹni wọn.
Ìjàmbá ọkọ̀. Ẹ lọ gbọ́ Òbí Ọ̀kẹ́ Àmínú tó kú, ẹ rí i pé Kì í ṣe pé kò sí lù, kò sí èròjà lù nínú Bàbá ọmọ kọ́ ló ń kọrin, ṣùgbọ́n ẹ rí i pé ó ń sun ẹkún bó ṣe ń kọ orin yẹn.
Bàbá ọmọ sì kọ́ ní ń kọrin.
Ẹ máa rí i nínú ọ̀rọ̀ orin yẹn. Ẹ lọ gbọ́ àwọn orin oríṣiríṣi tí wọ́n ti kọ nígbà tí Awólọ́wọ̀ kú. Ẹ lọ gbọ́ Ọlárẹ̀wájú Adépọ̀jù, ẹ rí i pé ó dàrú bàbá ni.
Orin ìdárò.
Ẹ lọ gbọ́ àwọn bíi Barrister, ẹ lọ gbọ́ àwọn Òbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí àwo lọ, àwo àwò lọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láwọn tó dàgbà, tó lóókọ, tó jẹ́ nǹkan kí wọ́n tó lọ nìyẹn o. Ọmọ wọn kọ́ ni wọ́n ń kọrin kí o. Kí ni nǹkan tí mo fẹ́ fàyọ ni? Ìyàtọ̀ wà ní orin ìgbéyàwó àtorin òkú. Orin òkú tá à ń wí yìí, ǹjẹ́ mọ̀ pé ó tún pín sí méjì? Orin òkú, Orin ìdágbére ńlòkú ọ̀fọ̀.
Òkú ọ̀fọ̀.
Ṣó ti yé sí? Láwọn tí wọ́n pa ó lè jẹ́ ọjọ́ orí ẹ̀kọ́ ni ó fi jẹ́ orin ìdágbére, ó lè jẹ́ nípa iṣẹ́ àti ìwúlò ẹ̀.
Tó ti ṣe.
Nígbà tàbíọ́lá kú, ẹ olórin wo ló kọrin ní ìkọrin pé ó yẹ ẹjẹ́ àjò tó fi kí Abíọ́lá, tó fi sọ̀rọ̀ nípa kú Abíọ́lá? Ẹ rí i pé bí ìdárò, bí ìdárò, bí ìdárò ló lọ. Gbogbo nǹkan wọ̀nyí létò, ṣùgbọ́n èmi máa sọ kìnnì kan: owó ló bá yé débi àwa yìí, owó náà ni ó tún wó jù báyìí lọ, nítorí lẹ́yìn owó, owó ló kàn.
Yóò wù mí kẹ́ ẹ sọ débi ọ̀rọ̀ àwọn tọ́mọ wọn kú tí ó fìyàwó àtọmọ lẹ̀ sáyé, ọ̀rọ̀ ogún. Ẹ ti ní ìrírí tó pọ̀.
Olóòtú, ṣe rí yìí tẹ́ ẹ sọ yẹn, ọ̀nà méjì ló pín sí.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá ní ọmọ ọdún 6 tí ó rìn, díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ ìyàwó ẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ ẹni tó kú táwọn ẹbí dẹ̀bìtì àyà sógún tí wọ́n léyàwó àtọmọ dànù? Ǹjẹ́ ẹ mọ̀ pé látọ̀dọ̀ ọkọ ni wàhálà yẹn ti wá? Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, olóòtú. Ọkọ ló ti léyàwó àtàwọn ọmọ ẹ̀ dànù nídìí ogún ẹ̀ kó tó kú.
Lọ́nà wo?
Yóò dáa fún yín tí ó pọ̀. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Yorùbá ní kì í jẹ́ ti bàbá tọmọ kó má ṣe kí ni?
Kó má làálàá.
Kó má ní ààlà. Olóòtú, iye àbúrò tóun kẹ́ ẹ ní, ẹ̀gbọ́n tóun kẹ́ ẹ ní, mọ̀lẹ́bí tóun kẹ́ ẹ ní, ààlà gbọ́dọ̀ wà ń bẹ̀ pé èmi àtìyàwó mi àtàwọn ọmọ mi nì, àwọn ẹbí mi nì, àbúrò mi ní, ẹ̀gbọ́n mi nì. Ẹnikẹ́ni tó bá ti jẹ́ pé tó bá ti dìde tí yóò bá ra búlọ́ọ̀kù, àbúrò ẹ̀ ó mọ bó ṣe ra búlọ́ọ̀kù, ẹ̀gbọ́n mọ bó ṣe mọ́, ńjọ́ ra páànù, ńjọ́ tí òrówó kápẹ́ńtà san, tẹ́bí ti mọ̀ ń pa ẹ̀, wọ́n ti ó ti ń sọ fún àwọn ẹbí ẹ̀ pé èmi mo nílé ẹ̀ láǹfààní àti iléyàwó àtàwọn ọmọ dànù.
Pé èmi yín la ní.
Bẹ́ẹ̀ ni mò ń sọ, mò ń bọ̀. Ẹlòmíì, ńgbà tí ó bá ti di pé ó ń kọ́lé lọ, ṣé ẹni tí ó ń kọ́lé tí wọ́n máa ń kàrà nígbà wọn ń ṣe foundation, ṣé kò ti sọ fáwọn ẹbí ẹ̀? Nǹkan tí mò ń sọ ni, ẹnikẹ́ni tó bá ti wà lọ́kùnrin tó bá ti gbé gbogbo àṣírí àti ilé ayé ẹ̀ lé ẹbí lọ́wọ́, wàhálà ṣẹlẹ̀ bó bá kú o.
Tó sì níyàwó ńlé.
Tó níyàwó, tó lọ́mọ, tó dẹ̀ ti gbélé ayé ẹ̀ lé ẹbí ẹ̀ lọ́wọ́, wàhálà ṣẹlẹ̀ tó bá kú.
Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá jẹ́ láàárín òun, ìyàwó àtàwọn ọmọ ní gbogbo àṣírí wọn, kọ́lé, wọ́n ralẹ̀, wọ́n ra mọ́tò, wọ́n nígbà, wọ́n láwo ló wà. Bí nǹkan kan bá ṣẹlẹ̀, olóòtú, ṣé tí inú ilé kan la wà yìí, tí ó bá jẹ́ ẹnìkan lónìí, tẹ́yìn nìkan wá, tẹ́nìyẹn wá lọ, tásìkò ẹ̀ tó tó lọ, ẹbí ò mọ bó ṣe ralẹ̀, wọ́n kàn mọ̀ pé ilé wọn ni. Ṣẹ́ni tí ò mọ bó ṣe ralẹ̀, bó ṣe kọ́lé, ṣó lè wàá béèrè wípé ilé ọmọ àwọn ni?
Kò ṣeé ṣe.
Ẹ́?
Kò ṣeé ṣe.
Wọ́n bá tiẹ̀ béèrè bẹ́ẹ̀, bí àwọn bá ní iṣẹ́ ẹ̀ mọ nǹkan tẹ́ ń ṣe, èmi mo lówó tí mo fi kọ́lé, ọmọ yín ò ní kọ́bọ̀ nù ilé yìí, kí wọ́n ó ṣe? Ṣùgbọ́n táṣìírí bá ti wà lọ, irọ́ o, torí ńgbà tí yóò ralẹ̀ yìí, owó ẹ̀gán ò pé, ọwọ́ ìyá wa ló ti wá gbà kún. Irọ́ o, èmi ẹ̀gbọ́n ẹ̀ tí mo kówó lẹ̀ tó fi ṣe foundation rẹ̀. Ìgbà yẹn ni yóò di pé ìyàwó ló pa á. Ọ̀pọ̀lọpọ̀ ní ò tó lé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kàn níyàwó kàn lọ́mọ ni, wọn ò tó lé wọn, wọn ò rántí ọ̀la. Ẹ rí i pé ìyẹn ni alákọ̀wé ni wọ́n ti fi sí i nísìn, ló fi jẹ́ pé wọ́n á ní wọ́n ṣe wíìlì, àbí? Wíìlì tá a sọ ìgbà, ẹ rí i pé wọ́n ń takò nígbà mi, wọ́n ti fi kan kún sí, wọ́n á kúkú á ṣe móhùnmáwòrán pẹ̀lú ẹ̀. Lẹ́yìn tí wọ́n ti kọ wíìlì, tí wọ́n ti tọwọ́ bọ̀, tí wọ́n sáìn ẹ̀, wọ́n á tún wá ṣe móhùnmáwòrán, nítorí pé àwọn èèyàn ò tún gba ìwé gbọ́mọ́ báyìí nísìn, wọn ò sì gba agbẹjọ́rò tó ṣe é gbọ́. Ṣùgbọ́n gbà wọ́n bá sáré bàbá àwọn Tó jókòó, tó sọ pé Ẹ èmi ni mo pín ogún mi bí mo dẹ̀ ṣe pín ni.
Tó jókòó. tí ń lànà tóun sì ń jáde.
Ṣe mọ̀ pé ìyẹn ò dẹ̀ ṣe é ṣe àtakò mọ́? Bẹ́ẹ̀ yẹn sì lọ kóòtù lórí ìyẹn, yóò jẹ̀bi. Tó ti yẹn sìn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a ti gbé ayé wa lé ẹbí lọ́wọ́. Ẹni tí ò bá ní gbé ẹbí ẹ̀ lọ́wọ́ yóò kọ́kọ́ ní ìgbọ́kànlé nínú ìyàwó tó ní. Yóò ní ìgbọ́kànlé, yóò dẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ lórí ẹ̀. Ẹ jọ mọ nǹkan tẹ́ ẹ jọ ń ṣe ni. Àwọn kan wà, ẹ rí i pé tẹ́ ẹ bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀gbọ́n yín, wọ́n á ní, "Ṣó o fẹ́ gba nǹkan tó o fẹ́ gbà yẹn, lọ bá ìyàwó ẹ̀. Tó o bá lẹ̀ bọ́, lọ bá ìyàwó ẹ̀, nǹkan yẹn á yá, wàá rí ìgbà." Irú ẹni yẹn kò lè kú tán kí wọ́n ní wọn ò lè yàwó àtọmọ, torí gbogbo wọn ti rí i pé gbogbo nǹkan ti wà àárín wọn ò ṣe é rí.
létò
Ṣùgbọ́n ẹni tó ti fi àárí ìyá alágbájá, "Mo kàn mánéèjì ẹ̀ ni, ó yẹ kí n ti lé dànù, kí ló bá mi ṣe?" Ẹni tí ò gbé bá mi jìyà nígbà tí màá fi kọ́, ìgbà tẹ́mi ń kọ́lé yẹn, ṣé bí iye owó oṣù ìyàwó mi ju tèmi lọ, kọ́bọ̀ báyìí kò fún mi inú ẹ̀. Ó ti to gbogbo yẹn fẹ́ bí, ó ti fàṣírí ilé ẹ̀, ó ti kó ilé ẹbí lọ́wọ́. Ẹ wá ló kú tán, wọn ò ní léyàwó àtọmọ dànù, wọn á lé wọn, wọ́n á lé wọn. Ṣùgbọ́n tí èèyàn bá ti bọ̀ wípé ìyàwó mi ni, èmi á máa sọ kinní kan. Mo ìjọ kan sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ mi, mo ní Ọlọ́run ló ń pín kú. Bọ́lọ́run bá sọ pé mo sì máa ṣáájú ìyá yín lọ, tó bá jẹ́ handkerchief ni mo fi ilẹ̀, bí ìyá ẹ̀ bá jẹ yín, ìyá yín ló fi ìyà jẹ yín o. Ṣé kí n parọ́ kan fún yín? Next of kin ní báǹkì ni àbí níbi nǹkan míì tí èèyàn ní, orúkọ ìyàwó mi ló wà mẹ́. Èmi ni mo sọ o. Ẹni bá mọ̀ mí lè confirm from my wife. Orúkọ ìyàwó mi ló wà mẹ́. Mo dẹ̀ máa ń sọ bí nǹkan kan bá ṣẹlẹ̀, àfi yìí tí n bá ní tí ì ṣe tèmi, tó bá jẹ́ mi mo ní, ẹ̀yin lẹ ní. Bí kò bá ti tẹ̀yìn lọ́wọ́, ìyá yín ló fìyà jẹ yín, torí òun ló lẹ́tọ̀ọ́ àti kó gbogbo ẹ̀.
Àwọn kan tó wà máa ń sọ pé èèyàn gbọ́dọ̀ máa ń ṣe báwọn fóbìnrin o, pé ẹ bí ẹni gẹṣin obìnrin ni.
Ẹ ṣé.
Iṣẹ́ lè ṣàlàyé èwo ni pọ́n ní èèyàn gẹṣin obìnrin àti irú pé kéèyàn ó rọ̀gbọ̀kú lóbìnrin.
Ẹ ṣe. Ká gẹ̀ṣin obìnrin, ìtumọ̀ ẹ̀ yàtọ̀. Ṣùgbọ́n tá a bá lu jìbìtì, tá a bá fẹ́ rí àárín ibi tá a ráàyè wọ̀, à ń lò. Ṣó ti yé? Tá a bá fẹ́ rí wọ àárín lọ́kọ-láyà kan tá a ráàyè wọbẹ̀, à á lo ọ̀rọ̀ ó ti gẹṣin obìnrin. Ṣùgbọ́n ó yàtọ̀. Ṣé rí nǹkan tó wà ń bẹ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn ò nígbàgbọ́ pé Ọkọ àtìyàwó kan lè wà kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn, kẹ́nìkan má ráàrin wọn tí ì bá ṣe pé ìyàwó yẹn ti ṣẹ̀fọ́ fún ọkọ. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Bọ́n wọ́n bá ti wá ń rí àti ọkọ àtìyàwó tẹ̀ ráàrin wọn, tẹ̀ mọ bó ṣe ń lọ, tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ọkọ sọ eléyìí, yóò sọ fún ìyàwó, bẹ́ẹ̀ bá bá ìyàwó sọ eléyìí, yóò sọ fọ́kọ. Wọ́n á ní kí ni bàbá alágbájá ó mà ti
Ti jẹ̀fọ́.
Tí wọ́n èyí tí wọ́n fi ní ó ti jẹ̀fọ́ yẹ pé bó bá jẹ́ tìyàwó ni wọ́n sọ, wọn ò ní sọ pé ó ti jẹ̀fọ́, wọ́n á ní bàbá alágbájá ti lò ó. Wọ́n á ló ti lórí ẹ̀, ẹni tó jẹ́ nǹkan tọkọ ẹ̀ bá ní kó ṣe ní ó ṣe, ó ti lò ó.
Kò lè dá ronú mọ́.
Bẹ́ẹ̀ kágẹ̀ṣe obìnrin, nǹkan tí Yorùbá máa ń pè ní kí èèyàn gẹ̀ṣe obìnrin iná ní pé ibi tó yẹ kó o ti ronú pé ah, bọ́rọ̀ ṣe rí, apá ọ̀tún ló yẹ ká yà sí.
Gẹ́gẹ́ bí ọkùnrin nínú ilé.
Gẹ́gẹ́ bí ọkùnrin.
láti ṣèpinnu tó ṣe kókó.
Kò sí kékeré ọkùnrin tó o bá ti níyàwó, o ti di baálé ilé.
Dẹ́rẹ́bà ọkọ̀.
Bẹ́ẹ̀ ni, ìpinnu yẹn, àwọn nǹkan kan wà tó jẹ́ pé wàá ṣèpinnu ẹ̀, kódà kó jẹ́ pé kò tẹ́yàwó ẹ̀ gan lọ́rùn, ṣùgbọ́n tó o gbọ́dọ̀ mọ̀ pé ìpinnu yìí àfi kí n ṣe, o gbọ́dọ̀ ṣe.
Gẹ́gẹ́ bí ọkùnrin.
Gẹ́gẹ́ bí ọkùnrin. Ṣùgbọ́n tó bá ti ń di pé ah, ọ̀rọ̀ yẹn yé mi, ṣùgbọ́n ẹ sì ní sùúrù, ẹ jẹ́ kí ìyá alágbájá dé, ẹ jẹ́ kí n fi lọ ìyàwó mi náà, ó gẹ̀ṣẹ̀ obìnrin ti jáde. Ṣó ti yé ń sìn?
Tẹ́lẹ̀ gbogbo tó bá fẹ́ ṣe pátá, ntí ìyá alágbájá bá sọ nìkan.
Náà ni ó ṣiṣẹ́. Ó ti gẹ̀ṣẹ̀ obìnrin nìyẹn. Ìyẹn òde nígbà míì náà kò dẹ̀ ní í ṣe pẹ̀lú ògùn o, kò ní í ṣe pẹ̀lú pójẹ̀fọ́. Ṣé ẹ rí nǹkan tá à ń pè nífẹ̀ẹ́? Ìfẹ́ òtítọ́ wà o, ìfẹ́ orí ahọ́n wà. Bẹ́ẹ̀ àdẹ̀jọ́ ń gbé gẹ́gẹ́ bí lọ́kọláya ni. Ibi tí ìfẹ́ òtítọ́ bá wà, ǹjẹ́ ẹ mọ̀ pé bí ọkọ àtìyàwó bí wọ́n bá ní gbólóhùn asọ̀ nínú yàrá, tí wọn ò bá tí ì yanjú ẹ̀, àwọn ọmọ wọn ò nílò àti sọ fọ́mọ pé à ń jà, táwọn ọmọ fi mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Torí ẹ rí i pé bọ́mọ kan bá ṣe kinní kan, wọ́n á kanra mọ́ lódì lódì tí wọn ò kanra bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Nǹkan tá à ń pè ní ìfẹ́ òtítọ́ ni. Nítorí pé òun àtọkọ jà, torí pé òun àtìyàwó jà, ó ti ń kan àwọn ọmọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹbí, ṣe rí ẹbí, ẹ má gbàgbé pé Yorùbá ní ẹbí tí ṣe kí ni, tí bí ní lùgbó. Bẹ́ẹ̀ ni, ẹbí tí bí ní lùgbó tí èèyàn wò tí ò bá jẹ́ pé kọ́lọ́hún dì èèyàn lámùrè, ọ̀pọ̀ ẹbí ò gbàdúrà kó dáa fún yẹn o, ní pàtàkì bọ́ńtọ̀ ń bá ń rọ́wọ́ yọ díẹ̀díẹ̀. Bí ó bá dẹ̀ rọ́wọ́ yọ, bí wọn ó ṣe tọwọ́ bọ ẹbí tiẹ̀ ni wọ́n máa sáré. Ṣùgbọ́n tọ́lọ́run bá kọ́ ọ̀yàn mọ́ ṣe, àtẹbí àtìyàwó ẹ àtàwọn ọmọ ẹ, ìkankan ò ní gbọ̀n kan, kò dẹ̀ ní sí wàhálà bó ń tọ̀ ń bá lọ.
Tó gbogbo apáta, Èdùmàrè ò ní jẹ́ àjẹ̀bí lórí ẹbí o.
Àmín o.
Láṣẹ Ọlọ́run. Ẹ̀yin èmi rò pa ti rí nǹkan dìmú lórí ètò tòní. Ẹ bá ń dákọ yín fáwọn èèyàn wa lẹ́ẹ̀kan.
Àṣàmú Akínrìndé, ọmọ ojú oró àyànfẹ́, aníhun tọ́lọ́hún òní, King of Boys and Girls náà ní orúkọ tèmi. Ẹ ṣé o.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Yóò tún dìgbà míì náà tá a tún máa fayọ̀ pàdé. Ire o.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, Oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ a jọ gbàdúrà papọ̀, jẹ́ a jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ a jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn ún gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Ìkórè àgbà tí ìjọ Sẹ̀lẹ̀ Gospel, ẹ wá ká jọ ṣe, ẹ̀yin níyọ̀ ayé. Lábẹ́ fàmì òróró yan wòlíì Ruben Àyíkọ́rẹ́, gbogbo ènìyàn lápè.
Ọlọ́run olú ìjọ mímọ́ ṣe tó fẹ́ bá wa dábàá jẹ̀mú. Ayọ̀ ayérayé o. Nípasẹ̀ pé lórí ìwòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́ ti CCC. Òkè Ìràpadà Sẹ̀lẹ̀ Gospel. Nínú ìkórè àgbà ti 2023. Lọ́jọ́ Sunday 26th November. Ẹ̀yin ní iyọ̀ ayé. Ìsọjí alágbára ọ̀sẹ̀ 3 ló máa bẹ̀rẹ̀. Tuesday 7th November. The Tuesday 21st láago 9 òwúrọ̀. Bẹ́ẹ̀ lọ́jọ́ Sunday láti 11th November. The Sunday 26th November. Ẹ̀mí àwọn wòlíì ṣe tó fẹ́ fi òpin sí ìkorò láyé onímọ̀júmọ̀ èèyàn. Nínú ìkórè tọdún yìí nípasẹ̀ ìfàmì òróyàn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run aláàyè àtàwọn olórí ẹ̀mí gospel. Wòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́. Wọ́n máa súre fún gbogbo èèyàn. Sunday 26th November. Bí ìsìndúpẹ́ ìkórè yẹn. Látàgọ́ 10 òwúrọ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ CCC Òkè Ìràpadà. Sẹ̀lẹ̀ Gospel. Tó wà ní Adéọ̀sùn Zone 2. Life School Àwọ̀tán Apẹ̀tẹ̀ Ìbàdàn. Òní nírírí ìkorò mọ́, gbà bẹ́ẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.